Lukman Àyàndáre Ọlásùnkànmí. Bàbá ọgbọ́n agẹdẹgúdú odò òwòsàn tó lámìlaka làlújá. Ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹbẹ lórí bẹbẹ lúbẹ. Ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewétegbò yìí. Òdúlọ́mọ Àyàndáre kì í ṣàjèjì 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 ṣàjèjì. Àjàgbé láyé, ogun láyé, ayé sì ti dàràgbé. Onírúurú ogun ní ń dojú kọ̀ràn ọmọnìyàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Káfí lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro gbogbo ayé ọmọ bá gbé èèyàn mú. Àmàlẹ́ ọmọ ló ń gbèjà. Gbogbo kan bá dé lórí àkàzọ àti gòkè. Jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Sáré fọṣọ ọ̀tán ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀ ká dìde ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́nràn dùn. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á. Ibẹ̀ lẹ́nìkan ti ṣe tá àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí tọ́nà àbújá rẹ̀ ò sí létílé. Ẹni bá dénú ogun mára títí ẹ̀ ọ́ ba. Ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá sípá léèyàn gbé, ohun tá a bá sọ jáde, òun lèèyàn mọ̀. Àbílẹ̀ ayé ọlọ́dún níyàn tá a wà yìí kọ́. Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní dalúrú pọ̀ mọ́sàpà. Ọmọ ẹnìkan sunkún ìyàgà, ẹnìkan sunkún àìrówó ná. Ayé tó ọmọ ẹnìkan ṣiṣẹ́ bí erin tí ń jìjà ìrírí. Ilé ayé yìí náà ni ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbin kìn nínú àìsàn. Jagunmọ́lú Akéwì Oòduà, Dr. Lukman Ọlátúnkànmí Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dùn àgbà, lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kúká, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàtí àtàìtètè fura ní jẹ́ fúngun àtìdààmú ọ̀tẹ̀ èèyàn rí. Àmì burúkú ni jàǹkẹ́ ẹ̀wọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti di àlá lílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílà wọn kì í kíyèsí ni. Àlágọ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣà tí kò wá ń dá títí tó gun ayé ó fi ti di àlá bẹ̀rẹ̀. Ìdí àbáre tí Dr. Lukman Àyàndáre ti ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá. Kí kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, ogun ayé ń bẹ ẹ̀dá òfura ni. Ibì kan ní sì ti bẹ̀rẹ̀. Àyàndáre ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lógun ayé tó dojúkọ tó fẹ́ ṣayé yín di yẹpẹrẹ? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tún ń lọ́dà bẹ́. Bàbá ti dẹ́gbàlá Dr. Lukman Àyàndáre, ó padà gbà pé wé ń bẹ egbòogi pàrún jẹ́ fún wòsàn wìtìwìtì. Fọ́sọ̀fọ̀ ọ̀hún, fọ́sàyà, gbéra sọnù wàrà ro, àmúbọ̀ ọ̀ṣẹ́, bó sì ṣe tàìtàjèrè ọjà, okun àtàtà gbèsè, bó sì ṣe tàtà gbówórá, gàtí Dr. Lukman ọmọ Àyàndáre, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta àìsàn ìnàró, ẹbẹ dí ọmọ odò àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè àgbáyé, rẹ́ni pé wọ́n bó tiẹ̀ lè wá. Bó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó pe bọ́bá jẹ mọ́ kí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ fẹ̀rẹ̀ kọ́ wá bàbá ọgbọ́n ọba yọ àsìkò nínú àsìkò. Káàkiri àgbáyé lọ́wọ́ dá ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn orò ọmọ ẹgbẹ́ dímọ́kọ, ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyàndáre Ọlásùnkànmí ọmọ ọ̀dọ̀ àgbà dáyàtà. Bí òjò òun kò lè jọra wọn, ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí ọkùnrin ńlá lágbègbè gidi ọkùnrin jẹnjẹn tí ìfewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyàndáre ní ọkàtí lónìí fún ìwòsàn ìbílẹ̀ torí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògùn tó lè pa kìnìún nù onírọ́ àtàwọn alùjìbìtì ti pọ̀jù nírú àkókò yìí, Olúwa ò ní já ṣìnà. Ẹ̀ka iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn ń bẹ lópòópónà Onírèké Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ó sì tún lè kàn sí wọn lákùnlé. Agboolé Alùbàtà nígboro sẹ́yìn òru ẹ̀bẹ̀ dímọ̀kọ. Olúwa ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ọ̀kà èèyàn. Ǹjẹ́ ẹ ti gbọ́? Orílẹ̀-èdè Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ́ọ̀kọ̀ òdu. Láti Kẹ́tù ni ẹ ti wọ mọ́tò tí ń lọ ságbègbè gbogbo. Bọ́sọ̀ tó kẹ́yìn ni ẹ ti rè dúró. Kẹ́ ẹ tún wọ mọ́tò dé Báyẹ̀kù. Báyẹ̀kù láti béèrè. Ojúlé 53, nọ́mbà 53 Emily Street, kò ní mọ̀símọ̀yà. Ẹni ìrìnàjò bá wá rú lójú, kó pe nọ́mbà wọn wọ̀nyí: 08032983298 tàbí 08089038658. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán. Àjẹbí abínibíni tiwọn bàbá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kàn sí wọn lórí Facebook, mọ́bí ìwòsàn rẹ̀ dọ́là. Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn kò papọ̀. Borúkọ ẹnìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp.
Ẹ kú kalẹ̀. Bó ṣe rí bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni wọ́n ṣe kọ́kọ́ wí fún wa o. Èèyàn ò lè rìn kórí ó má mì. Nínú jíngù tẹ́ gbọ́, ẹ̀rọ díẹ̀ wà ńbẹ̀. Ẹ̀rọ díẹ̀ wà ńbẹ̀. Ẹ̀rọ wo ló wà ńbẹ̀ ni pé a ti wà nílùú Ìkòròdú lÉkòó àti Bẹ́ńsìn. Ẹ lè wọ mọ́tò láti Bẹ́ńsìn ní Ìkòròdú, ẹ wọ mọ́tò Báyékù, ṣùgbọ́n ẹ̀ ní dé Báyékù. Emily bus stop, Emily Street, number 50 ni. Tó bá jẹ́ pé láti Ìkòròdú Garage lẹ ti wọ mọ́tò, ẹ wọ mọ́tò tí ń lọ Báyékù. Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà, ibẹ̀ ní ilé ọ̀dọ̀ mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mò ń lo onírèké nìbàdàn ní Dùgbẹ̀. Mi ò lo onírèké mọ́, mi ò lo onírèké mọ́. Àti Dùgbẹ̀ náà lẹ́ẹ̀ ti gbé ọ̀kadà ìdí ìsìn nọ́mbà 49. Láti Dùgbẹ̀ ẹ gbé ọ̀kadà níbi ọ̀nà tó lọ kí ni wọ́n ń porúkọ bíi Ẹlẹ́yẹlé, ọ̀nà Ẹlẹ́yẹlé junction yẹn, ẹ ti rí àwọn ọ̀kadà tí ń lọ ìdí iṣẹ́. Bá sọ fún kọ̀sọ́lọ́kadà tí ọmọdé ṣe márùwá abẹ̀gán wà. Tẹ́ bá rìn bí Dùgbẹ̀ yẹn síwájú, tẹ́ kọjá ojú irin, bẹ́ẹ̀ sì kọjá ojú irin yẹn díẹ̀ bí train, ojú ọ̀nà train tẹ́ rárin, ẹ ti rí àwọn márùwá àdìsí. Ẹ bá ti ní ìdí ìsìn nọ́mbà 49 ìbẹ̀lẹ̀ ń lọ. Ṣùgbọ́n má wà mí wá láì jẹ́ pé kọ́kọ́ pè mí o. O lè lérò pé mo wà nìbàdàn kí n má sí nìbàdàn o, ṣùgbọ́n permanent place mi so Ìkòròdú ni mò ń gbé. Ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn ni mí, ní agboolé Alùbàtà. Wọn parọ́ bí yẹn ṣe rí nù. Ètò ìlera lọ́rọ̀ ni mo fẹ́ ṣàlàyé díẹ̀ fún wa. A ti sọ ọ́ rí nígbà kan, ṣùgbọ́n a rí i pé fídíò yìí àwọn èèyàn máa repost ẹ̀. Ó dẹ̀ jẹ́ ohun tó jẹ́ pé a gbọ́dọ̀ máa repost ẹ̀ torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Kò sẹ́ni tó jẹ́ fogún ìdílé rẹ̀ lẹ̀, àwa fi eléyìí sílẹ̀ torí yí pé a jọ wà nínú WhatsApp group kó máa jẹ́ àǹfààní fún wa. Ìwọ̀n tí kinní yìí wúlò fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti náwó lórí ẹ̀ tó jẹ́ pé wọn ò rọ́nà àbáyọ, wọ́n ti gba mílíọ̀nù lọ́wọ́ ẹlòmíín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin inú gúrùpù yìí pé a gbọ́dọ̀ máa fi nǹkan tùnú sílẹ̀ fúnra wa, òun náà ló ń ta fẹ́ yọ̀ǹda ẹ̀. A ti filẹ̀ rí o, ṣùgbọ́n a tuntun fi sílẹ̀ fún gbogbo wa. Tọ́ba ti dọ́wọ́ ìwọ náà má dé mọ́lé o, ṣíà rẹ̀ gbogbo ẹni ọba lò ó yọ bá yín lára mu o.
Ẹ bá sáà tí ń lò ẹ̀ sá máa ṣàdúrà fún wa. Àdúrà yín làwa nídìí, ẹ máa ṣe é fún wa. Má wàá gbọ́ lásán, ṣe é kalẹ̀, àá ṣe é kalẹ̀ torí àwọn ọmọ. Àdí ẹ̀yàn mà nìyí. Àdí ẹ̀yàn. Àwọn èèyàn ti ń bẹ̀rù pé wọ́n Táyé ọ̀gbọ́dọ̀ jẹ́, Kẹ́hìndé ọ̀gbọ́dọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì kọ́. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì kọ́. A kì í jẹ́ wọ́n jẹ́ láì jẹ́ pé wọ́n bá mọ̀ sí ni. Èjìrẹ́ o, o àdí ẹ̀yàn ni kinní yìí o, sọ ọ́ jẹ tó bá ti lóhùn ọ jẹ, kò sí nǹkan kan tí ó ṣe. Ṣùgbọ́n láì jẹ́ pọ́ mọ̀ tí a bá fún un jẹ, ó léwu nínú ìrìn àjò rẹ̀, ó lè kóba. Àmọ́ tó bá jẹ́ ìbejì, kí wá ṣe pé gbogbo ìbejì ní èé jẹ́ o. Àwọn ìbejì kan bẹ tó yẹ pé wọ́n yẹ fẹnu kàn rárá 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 ni. Yẹ fẹnu kàn rárá rárá. Ìwọ tí ẹ bá ti fẹnu kàn án, ọ̀nà tí wọn náà lò kíní ìgbà á ṣàlàyé rẹ̀ fún wa o. Yóò jẹ́ abala méjì. Àbí ẹ̀yàn yìí, ó wúlò púpọ̀ fún ọkùnrin, ó wúlò púpọ̀ fún obìnrin, obìnrin ló wúlò púpọ̀ jù fún. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ti wà nílé ọkọ tipẹ́ kò róyún ní. Ẹlòmíì nǹkan oṣù rẹ̀ kò máa flow dáadáa, kò máa wá dáadáa, omi ń wá ń dúdú, omi ń wá ń yọ̀, omi ò wá dáadáa tó. Bínú bá bẹ́lòmíì bá ti fẹ́ ṣe nǹkan oṣù, inú ni ó máa rún. Báwo la ṣe lè lò ó tí ó kí ọ̀rẹ́? Ìwọ tó ní jẹ̀díjẹ̀dí, kọ́ má ti jẹ ọmọ tí mo síbi ike kan ni, ó ti máa yàgbẹ́. Kọ́ má ti jẹ ráìsì síbí méjì, ó ti máa yàgbẹ́. Báwo ló ṣe wúlò fún jẹ̀díjẹ̀dí? À á sọ̀rọ̀ lórí ẹ̀. Ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan sí lọ, sẹ̀ẹ̀kan sùn lọ, báwo la ṣe fẹ́ tó ìpẹ́ tó bá ti báyàwó rẹ̀ ṣe lẹ́ẹ̀kan, ó sáré wọ̀ ṣòkòtò lọ, sáré máa sá jáde, excuse lọ́ọ́ máa fún ìyàwó rẹ̀. Wọ́n tó ìpẹ́ tó bá ti súnmọ́ ìyàwó rẹ̀, story lọ́ọ́ máa sọ. Gbogbo yín yìí ó wúlò fún yín. Ìwọ tó ń jẹun lójú oorun, ó wúlò fún ọ. Ìwọ tó ń lá àlákàlà, ó wúlò fún ọ. Lọ́nà wo ni? Ẹ̀já máa gbọ́ ní sísẹ̀ntẹ̀lé. Àní ẹ má pariwo mọ́, ẹ farabalẹ̀ kẹ́ lísìn kẹ́ gbọ́n tá à ń wí. Ọlọ́wọ́ ìyèrè, ìyèrè àti kànáfùrù yọ pọ̀. Kí lẹ gbọ́ tí mo wí? Ìyèrè àti kànáfùrù yọ pọ̀. Ẹ mọ bí tẹ́ ẹ ti lè rí, ẹ lọ ọ̀dọ̀ àwọn eléwé ọmọ ẹ bá ń bẹ̀. Ẹ lè ṣe kéékèèké kéékèèké báyìí, kódà wọn fẹ́ jọra wọn. Ìyèrè òun ṣe rogodo rogodo, kànáfùrù òun ní òun dàbí igi tọ́lítọ́lí báyìí. Ṣé ẹ ti lọ, ó ti kúná? Ẹ wá egbò tẹ̀yọ́ díẹ̀ sí, egbò tẹ̀yọ́ díẹ̀ ní kẹ́ rọra wá sí o. Ẹ bèrè lọ́dọ̀ àwọn eléwé ọmọ pé ẹjọ́ ẹ̀yin ń wá ewé àsùnwọ̀n òyìnbó gbígbẹ, ewé àsùnwọ̀n Yorùbá gbígbẹ. Eléyìí lè tó ọwọ́ kọ̀ọ̀kan, ká fi ọwọ́ ká fi bu nǹkan, ọwọ́ ẹyọ kan ní àtẹ́lẹwọ́ kọ̀ọ̀kan kó kún. Á lọ̀ ọ́, á lọ gbogbo ẹ̀ papọ̀. Á dà sínú àdí ẹ̀yẹ yìí. Ìwọ bọ̀dá àṣekàn sùn lọ, báwo ló ṣe lè lò ó? Ìwọ àǹtí onímẹ̀sẹ̀sẹ̀ tí ń dúdú tàbí tí ń yọ̀ tàbí tí ń rùn tàbí tí kì í wá dáadáa, tàbí lé ọmọ rẹ dọ̀tí, báwo ló ṣe lò ó? Ó pò ògì gbígbóná, bu síbí méjì sí, kó mú ògì yìí, kó mú ó bù sínú ògì inú kọ́ọ̀pù ni o, ọ wàá mú ògì lé lórí, lò ó bẹ́ẹ̀ láàárọ̀ kó lò ó bẹ́ẹ̀ lálẹ́, lò ó bẹ́ẹ̀ láàárọ̀ kó lò ó bẹ́ẹ̀ lálẹ́.
Táìmù ìgbà tí menstruation rẹ máa bọ̀ tí inú máa rán inú yẹn ó fi ọlẹ̀ lágbára Ọlọ́run. Mẹ́sìsì tó máa ṣe wàá fún mi lábọ̀, wàá dúpẹ́ fún Ọlọ́run ọba pé ah, àṣẹ mẹ́sìsì mi lè ó lè mọ́ dáadáa báyìí, àṣọ lè má yọ̀ mọ́ báyìí, ìyẹn lọ bẹ́ẹ̀. Ìrẹ́ tí ìran rẹ kì í jẹ àdí ẹ̀yàn, ọsàn wẹ́wẹ́ ni kò lò, dà sínú ọsàn wẹ́wẹ́. Síbí méjì nìwọ náà máa bù sínú ògì, ó sì mú àbí wọ́n bọ̀dá sì kan sùn lọ. Sọ́ọ̀n gbọ́ báyìí, bí wọn náà ṣe lò ó nìyẹn, ìwọ tẹ òkè ń jà díẹ̀ yẹn, ìwọ lè dà á sínú ọsàn wẹ́wẹ́. Oríṣi tibí náà lè dà á sọ́sàn wẹ́wẹ́ o, kọ́dà ẹ̀ tó lè fọsàn wẹ́wẹ́ míìsì àdí ẹ̀yàn yìí, kíṣẹ́ rẹ̀ ó fi lè sọ́lìdì dáadáa, kíṣẹ́ rẹ̀ ó fi lè lágbára dáadáa, àtúnṣe bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o, ẹni tí wọ́n ń lálàkàlà ńkọ́, tí ń jẹun lójú oorun, ń játa lójú oorun, ń jẹran dídín lójú oorun, aláàbù yòówù tó rí kọ́ ọmọ alá. Ewé kan bẹ wọ́n ń pè ní ewé apààsà. Ewé yìí náà ní jẹ́ ewé mi èṣù o. Ewé yìí náà làwọn bàbá wa ń pè wá ní ewé rẹ́rìn kòmí tàbí rẹ́rìn réyìn. Ewé tó kọ́mọ̀ tí gbogbo yín mọ̀ ní a ti pósìtì ẹ̀ láìmọye ìgbà o. Gbo ewé yìí, gbo ewé yìí. Tó bá ti gbo ewé yìí, ó wàá fi àdí ẹ̀yàn mísì ẹ̀. Kó o tó sùn lálẹ́ máa mu síbì kan. Ẹ́ tó bá sùn lálẹ́ kó o tó sùn máa mu síbì kan, ò ní lálàkàlà kan. Tó bá tó á lálàyé pé báyà wọ́n fún ọ lóúnjẹ jẹ lójú, bọ́ bá ti ń jí gbàrà sakọ̀ mu síbì kan, gbogbo wọn fún ọ jẹ, gbogbo ẹ ti bàjẹ́. Bí yẹn ṣe wà nìyẹn. Fún àǹfààní pé ẹni wọ́n ń dà láàmú jù, owó aláǹtakùn ni wọ́n ń dààmú rẹ̀ lẹ́nu iṣẹ́ ni, apàtẹ́kalẹ̀ mátà ni, wàhálà yìí pọ̀. Egbò kan bẹ àwọn Yorùbá ń pè ní egbò túdè, èèpo ọ̀bọ̀, èèpo ogi ńlá, ewé kílẹ̀ fìmí sí, ewé má fọwọ́ kan mọ́ mi, ẹ gbádùn mi, gún gbogbo ẹ̀ papọ̀. Tó bá ti wá gún papọ̀, àdí yìí lọ́ọ́ máa fi pò ó, àdí yìí nìkan lọ́ọ́ máa fi pò ó, lọ́ọ́ máa fi pò ó, ò gbọ́dọ̀ fomi sí. Àdí yìí lọ́ọ́ máa fi pò ó, ọ máa fi ọṣẹ yìí wẹ̀ ní alẹ́. Tó bá tún lọ bí sẹ́ńjọ́ kejì, ó tún fi wẹ̀. Bó wù ọ́, o lè máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́sẹ̀. Kìí ṣe ohun tá a máa lò ní gbogbo ìgbà. Kódà àwọn àṣírí tí ó máa tú sí ọ lọ́wọ́ látọjú oorun kìí ṣe kékeré. Ẹ sọ pé wàá ọ tọ́jú àdí ẹ̀yàn yìí, epo pupa, òrí, òrí yóò gbé sórùn ní tí ó fi yọ, tí ó bá sí lásìkò òrùn gbé kárí iná kọ́ yọ dáadáa. Ọ wàá tọ́jú èpo ọ̀bọ̀ tó fẹ̀ tó àtẹ́lẹwọ́. Ẹ gbọ́n mo wí, èpo ọ̀bọ̀ tó fẹ̀ tó àtẹ́lẹwọ́. Àìdán onígun, àìdán tọ̀rọ̀ kọ́ o, egbò làìdán tọ̀rọ̀, àìdán onígun. O lè la àìdán ẹyọ kan, gbówó o lè lo méjì. Ẹnu òpìrè, òun dàbí kòbókò báyìí ni. Ewé àjẹ́ òfòlé, ewé tó kọ́mọ̀ ni. Ẹ wàá gùn. Omi ò gbọ́dọ̀ kán o.
Ọkọ̀ọ̀kọ̀ fi àdípò tó bá ń gun lọ́wọ́ ẹni ọ̀sẹ̀ ló lè lò. Tó bá yá, ó fi oyin pò ó, epo ló fi gbẹ̀yìn rẹ̀. Kí lẹ gbọ́ tí mo wí? Tó bá gun papọ̀ tán, ọkọ̀ọ̀kọ̀ fi àdí ẹ̀yàn pò ó, ó fi oyin pò ó sí kejì, epo pupa lọ́wọ́ àfi sí kẹta. Ẹ mẹ́rin pípẹ́ lẹ́kọ̀ọ́ sí ẹ̀kọ́ sínú ke gbogbo ọ̀ lè lo wáìtì, ohun tó wù ọ́ ni o kó sí. Tí a bá fẹ́ lo iṣẹ́ yìí, ọkọ̀ọ̀kọ̀ wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta sí odò tí bá ń sàn, odò tí bá ń sàn lọ, ó wẹ̀ sí. Ìwọ tí odò tí bá ń sàn bá jìnnà sádùúgbò yín, o lè wẹ̀ nínú ilé. Kó ti gbà pé wíwẹ̀ tó wẹ̀ tán orí bẹ́ẹ̀dì rẹ ló ń lọ, kì í ṣe kó máa jáde kiri mọ́. Oníwọ̀n fẹ́ gbatẹ́gùn, o lè gbatẹ́gùn, àwẹ̀ ká gbatẹ́gùn ní fẹ̀ràndà wájú ilé tàbí lórí báńkónì. Ṣùgbọ́n pé mo fẹ́ sáré ra mílíkì ní ọ̀dọ̀ ya kínní, àìrọ́, ò gbọ́dọ̀ jáde mọ́. Ṣé tó o bá jáde sábúrú mẹ́mẹ́ ni májẹ̀mú rẹ̀ ni, torí pé iṣẹ́ tá a fẹ́ kó ṣe kò ní ṣe é. A kì í wẹ̀ ẹ́ kéèyàn máa tún fi kiri káàkiri, à á wẹ̀ ẹ́, à á sùn ni. Ìwọ ni wọ́n máa rí àwọn àṣírí kan tí wọ́n ọlọ́run ẹlẹ́dàá tí wọ́n máa tún ṣe ọ lọ́wọ́ látọjú oorun rẹ̀. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe lò ó, yóò bá yín lára mu o. Nínú gúrùpù yìí, àwọn àfáà pọ̀ tí wọ́n jẹ́ alásàlátù, aládùá, àwọn wòlíì pọ̀. Wọ́n tó bá nídìí ètò àdúà, tó bá jẹ́ rí àsáǹgbò lọ wà, á kà àwọn àfáà tó bá wà mẹ́, á ní wọ́n ṣàdúà fún un. Bó jẹ́ rí alẹ́ kílẹ̀ wà, bọ́jà bíjẹ̀lẹ̀ wà, káàkiri gbogbo àwọn tó bá wà ní gúrùpù yìí náà là á ṣàlàyé fún yín, kó ṣàdúà fún yín. Àdúrà gbogbo wọn gbà o, àní rí dààmú o, gbogbo ohun tá a fẹ́ lọ lọ́rùn ó ṣe. Yáyà wa kò ní yẹ ẹ lẹ̀, ayé wo ní dàrú. 08032983298. Má torí ọ̀rọ̀ yìí máa pè mí o, tó o bá ti sínú gúrùpù yìí o. Má wàá torí ohun tá a filẹ̀ fáwọn ọmọ tó wà nínú gúrùpù yìí lọ́wọ́ fún o. Wàrà àtà má torí ẹ̀ pè mí o. Tí wọn náà bá fẹ́ jàǹfààní, ìwọ náà darapọ̀ mọ́ wa. Ah bàbá, mo fẹ́ sọ̀rọ̀ yàtọ̀ sí ohun tí mo bá ti filẹ̀, má pè mí fún nǹkan mi o. Àfi tó bá yà jẹ́ pé owó ọ̀fẹ́ tọ́jú ẹ̀, tá a sì sọ pé ń báyìí lọ́ọ́ tọ́jú iye tí ọ̀nà ẹ̀ nì. Ṣùgbọ́n pé àwọn akọ́ mi pé ẹ dákun ẹ fún mi ní sẹ́ báyìí, má béèrè lọ́wọ́ mi nídàá olówó o. Ire ire kàbìtì.